Wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín ó mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ẹni mọ̀ yìí kò mọ̀ yìí, mo mọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà, ó yẹ kí n lẹ́wà kẹ̀kẹ́, ṣé kò kúkú tó ayọ́kẹ́lẹ́? Ìkọjá àyè ni ibùdókọ̀ tó ní òun fẹ́ figagbága pẹ̀lú pápákọ̀ òfurufú, ariwo ẹnu lásán ló ń pa. Olùṣèwádìí tó ní báwo ni ti abẹ́nà ìmọ̀ ṣe jẹ́ kì í ṣèpè, àbájáde iṣẹ́ ìwádìí rẹ̀ kò lè ní ìtumọ̀ tó gún mọ́. Ẹni kò tó gẹ̀nẹ̀tẹ̀ tó ní òun kàṣà mẹ́fìn, ẹ sọ fún wọn kí wọ́n sinmi agbájá. Wá ìmọ̀ kún ìmọ̀ ni wọ́n fi dọ̀jọ̀gbọ́n, bó jẹ́rọ́ ni ẹ béèrè lọ́wọ́ Wọlé Ṣóyínká. Ìmọ̀ ló làdínì, kì í ṣọgbọ́n orí. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Abẹ́òkúta ńlá fi kalẹ̀ sí tá a ti ń dábí ẹdun tá a ń rọ̀ bí òwì. Olùkú mi, bóò ni?
A dúpẹ́ o, gbogbo ẹ̀ ń dùn á kú ojú ọjọ́ tá a wà yìí, àsìkò yìí ṣé kò rẹra díẹ̀?
Olúwa ṣeun. Olúwa ṣeun, ojú ẹ ló ń dán palà yìí.
Ẹ̀rí ẹ̀ yìí gan ó fi wọn ò pé gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ.
Olúwa ṣeun, ó mọ̀ pé èní ní òpin ọ̀sẹ̀, Olúwa á fara ń sinmi díẹ̀.
Adéolú.
Òye mo wà.
Agọ̀ tọ́lọ́gbọ́n kọ́ tó gọ̀ tó wá padà dọ́lọ́gbọ́n, ẹ má bá a wí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀ràn ọlọ́gbọ́n òun náà ló gbà.
Àkíkà.
Ọlọ́gbọ́n ayé kan kò kú déédéé gbọ́n. Ọ̀mọ̀ràn ayé kan kò kú déédéé mọ̀ràn.
Òótọ́ ló pa o.
Ìmọ̀ràn tọ́lọ́mọ̀ràn kọ́ tó gbà tó fún ẹni tí ò ní ìmọ̀ràn ní ìmọ̀ràn tó fi di pó gba ìmọ̀ràn ló mú kóun náà di ẹni tó ní ọpọlọ lọ́pọ̀lọpọ̀ tóun náà fi ń gbà àwọn èèyàn ní ìmọ̀ràn. Ọmọọṣẹ́ tí ò bá ní faradà, irú wọn kì í dọ̀gá.
Àkíkà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló yà fi tolé ayé.
Oréyìn sọ.
Ọgbọ́n orí tó sọ yẹn kò gbé torí ìmọ̀ ló làdínì.
Kì í ṣọgbọ́n orí.
Ọgbọ́n orí ò gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ayé bá ń yẹ lónìí kì í ṣe mímọ̀ ṣerú ẹ̀dá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ohun Olódùà náà ló gbélé ayé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí ìgbà lẹ̀dá ní ẹnìkan ò Bó bá yí kàn án, ọ̀rẹ́ mi, dákun lò ó dáadáa.
Ẹnìkan ò láyé. Bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n orí ò ṣeé ṣe é, ọba òkè ló ń fúnni, òun náà ló ń fúnni ṣe. Ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀ ní gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì yìí, Aliyamoye TV and Radio. Òun náà ni ìròyìn ojú tó rèé ní ìkànnì Aliyamoye TV and Radio. Ẹ káàárọ̀.
Láì fàkókò ṣòfò, kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn. Kókó àkọ́kọ́ lèmi kọ́kọ́ náwó gan nínú ìwé ìròyìn The Punch gẹ́gẹ́ bí a ti kà á bí àkòrí ń bẹ̀ tó ń sọ pé ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn àti ẹ̀yin ọ̀daràn tó kù, ẹ dáràn, ẹ dáràn, bẹ́ẹ̀ bá fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀, ẹ gé kajẹ ṣàìṣàì. Gíwá ọlọ́pàá tuntun ní ìpínlẹ̀ Ògùn ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch.
Ìwé ìròyìn The Punch tó wà yẹn lèmi náà àti kọ́kọ́ mú eléyìí níbi tí aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, sọ wípé àwọn ọmọ ogun tó lé ní 60,000 òun ni wọ́n gbà síṣẹ́ lákòókò ìṣèjọba tó jẹ́ òǹdarí láti bí ọdún 7 ó lé o. Ìwé ìròyìn The Punch ló mú wá síta láàárọ̀ yìí.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé ẹnikẹ́ni nínú aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tó bá ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná ní ìpínlẹ̀ kí ìpínlẹ̀ tó bá lè gbàbọ̀dè tó ń ṣe wọ́nranwọ̀nran, á jẹsẹ́ nọ́mbà níyà, á sọ pé òun kábàámọ̀ pé òun darapọ̀ mọ́ wa. Àwọn ìgbìmọ̀ ṣàkóso nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan kànrìnkànrìn nílẹ̀ Nàìjíríà nínú ẹgbẹ́ ọ̀hún ló ń kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ aṣojú wọn láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Nínú ìwé ìròyìn The Punch lélẹ́yìí náà ló sodo sí o, níbi tí aláṣẹ Muhammadu Buhari ṣetán láti fojú rinjú pẹ̀lú àwọn gómìnà gómìnà ní àwọn ìpínlẹ̀ káàkiri lórí ọ̀nà tuntun tí wọ́n máa gbà láti máa pín owó èyí tó ń wọlé Sápò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè lẹ́yìn tí wọ́n máa ń pín fáwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n fẹ́ gbé ọ̀nà tuntun kalẹ̀ láti máa pín owó náà. Báwo ni wọ́n ṣe fẹ́ pín? Ìwé ìròyìn Punch lẹ́ ó ti gbọ́ láàárọ̀ yìí.
Èèwọ̀, èèwọ̀, ajá kò gbọ́dọ̀ gbàgbé ẹni tó ń dákọ̀ fún o, bẹ́ẹ̀ kẹ̀ ewúrẹ́ kò gbọ́dọ̀ gbàgbé eléèrí bọ̀rọ̀bọ̀rọ̀, gẹ́gẹ́ bí a ti rí àkòrí léyìí nínú ìwé ìròyìn The Sun tó sọ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má ta Buhari nù lẹ́yìn tó bá kúrò nípò. Bàbá dáadáa ni, ẹ máa rántí ẹ̀ sí dáadáa, bẹ́ẹ̀ kẹ̀ kẹ́tún máa ṣe agbátẹrù fún, ẹ máa tì lẹ́yìn. Àdàmú ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Sun.
Àtíkù, Òbí àti àwọn tó kù ni wọ́n jẹ́ látàrí wípé ìgboyà níjù ni ó dẹ̀mí àfojúsùn wọn àti èrò wọn ló dá légbodò. Buhari ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Daily Trust ló ti sọ jáde láàárọ̀ yìí.
Ẹgbàbójé kì í nìkan ṣe gbó, ẹgbàbójé kì í nìkan ṣe gbó o. Kò sí ìjọba kan tó lè wá ìyanjú sí ìṣòro orílẹ̀-èdè kan bí kò ṣe pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè náà. Ezekwesili ló sọ léyìí nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ẹni tó mojú ògún ṣe bóun ló ń pa bìnírè.
Wọ́n sọ bẹ́ẹ̀ o.
Nínú ìwé ìròyìn Vanguard, Tinubu sọ fún àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wípé ẹni ó mọ̀nà ní kẹ́ ẹ tẹ̀lé lórí ti ẹni tó máa jẹ́ adarí, ìyẹn olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá lórílẹ̀‐èdè yìí. Ẹ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá tí Àdàmú o, ẹ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀ torí ẹni ó mọ̀nà gan ló yẹ kẹ́ ẹ tẹ̀lé. Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fi fọ́n síta láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ wàásù fún wọn fógún ọdún, bẹ́ẹ̀ rọ́ wàásù fún wọn pọ́gbọ̀n oṣù, àwọn ọmọ eléṣù ti ìlú èṣù wọn ò ní gbọ́ o, torí eléṣù ti ìlú èṣù ni wọ́n jẹ́ o. Gẹ́gẹ́ bí a ti kà á ní àkòrí tó ń sọ pé ní ìpínlẹ̀ Ògùn, àwọn èèyàn méjì jẹ́lẹ̀sí. Bákan náà ni ọlọ́pàá kan ló fara gba ọta ìbọn o lákòókò tí àwọn ọmọ èṣù ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n kọlura wọn. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Nínú ìwé ìròyìn Daily Independent, ní bó ṣe kù rébété kí ètò ìkànìyàn wáyé lórílẹ̀‐èdè yìí, wọ́n ní ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ kó sún ètò ìkànìyàn síwájú látàrí ìpinnu èyí tó fi fòfin de lílọ bíbọ̀. Ìwé ìròyìn Daily Independent ló mú wá síta láàárọ̀ yìí.
Ẹgbani ẹlẹ́jà, àwọn ọmọ èṣù wọ́n ti tún wọ̀lú. Àwọn darandaran darandaran wọ́n pa ológun méjì kan àti àwọn èèyàn 15 mìíràn o. Bákan náà ni wọ́n tún pa èèyàn mẹ́fà tí wọ́n tún ṣe àwọn èèyàn ṣìbáláṣìbolo ní ìpínlẹ̀ Plateau. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Blueprint.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣètò láti ṣe àwọn àfikún àbá ètò ìṣúná lórí bí àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò bí wọ́n ṣe ní àwọn ṣẹ́wélé yíyọ owó ìrànwọ́ orí epo kúrò. Ìwé ìròyìn The Punch ló ní ìròyìn lọ́dọ̀ láàárọ̀ yìí.
Eléyìí kì í ṣọkọ eléṣù ti ìlú èṣù, onípàpàlágí ti ìlú pàpàlágí ní ọkọ eléyìí. Ńṣe lọkọ mi létí mi mọ́lé o, tó sì jẹ́ pé ńṣe ni mò ń tọrọ oúnjẹ jẹ. Ha, ilé ẹjọ́ ló ní wàrà ṣẹṣà ẹ pé wà níyà. Onípàpàlágí ti ìlú pàpàlágí, eléṣù ti ìlú èṣù lélẹ́yìí. Ìyàwó kan ló sọ eléyìí nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Kò sẹ́ni kò sẹ́bi lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò sanwó. Ẹni fẹ̀gúsí ṣe nọ́mọ̀ òun ni ẹjẹ́ àbáwí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bá aláṣẹ Muhammadu Buhari, ẹ má bá wí o lórí wípé kò dóòlà àwọn ọmọ Chibok èyí tí wọ́n ti jí gbé, nítorí wípé kì í ṣe pé àkókò aláṣẹ Buhari ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Iléeṣẹ́ ààrẹ ló sọ̀rọ̀ yìí jáde. Ìwé ìròyìn Vanguard lójú òpó tó tọ̀ wá láàárọ̀ yìí.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch tó ń sọ pé ó mà ṣe o, ní ìlú Indonesia, àwọn èèyàn 11 wọ́n jẹ́ láìsí lákòókò tí ọkọ̀ ojú omi kan tó rì sínú ibú. Ìròyìn ẹ̀ ó bani lọ́kàn jẹ́. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ láàárọ̀ òní.
Ìwé ìròyìn The Punch tó wà lèmi náà wà tí wọ́n ti ń sọ wípé kí aláṣẹ tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí wípé kí ó lo ọgbọ́n orí láti yan àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ tí wọ́n kún nínú làákàyè tí yóò bá ṣe ìjọba gẹ́gẹ́ bí àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀.
Lóyà nà ń bẹ̀ẹ́.
Pàápàá àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá, àwọn obìnrin tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá ni wọ́n ń sọ bẹ́ẹ̀ fún Tinubu nínú ìwé ìròyìn The Punch.
Jẹ́ kí n lo àkòrí eléyìí kí n fi káàdì kókó nílẹ̀ nínú ìwé ìròyìn The Cable, gẹ́gẹ́ bí a ti kà á, tó ń sọ pé ní ìpínlẹ̀ Zamfara, àwọn ọmọ èṣù, àwọn ọmọ wòlúbísà, àwọn ọmọ àsàǹsídílé, àwọn ọmọ àsàtìsù, àwọn ọmọ àlùsí onísùmọ̀mí, wọ́n ti tún jí olórí ìlú kan gbé o. Ẹgbani ẹlàjà, ìwé ìròyìn The Cable.
Nínú ìwé ìròyìn The Punch, arábìnrin kan èyí tí àfẹ́sọ́nà rẹ̀ tó lóun ò ṣe mọ́, tó fi ọkàn ẹ̀ gúngi àbí tó dẹ̀ gún ọkàn ẹ̀ nígi lójijì, òun náà lárábìnrin ọ̀hún, ẹni ọdún 35, ló ti lọ dáná sun ara rẹ̀ o ní ìpínlẹ̀ Jigawa. Ìwé ìròyìn The Punch lẹ́ ò ti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ní ìpínlẹ̀ Èkó, arábìnrin kan jí àwọn ọmọ ìyá méjì gbé ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Nínú ìwé ìròyìn The Punch náà lẹ́ ò ti gbọ́ láàárọ̀ yìí.
Ẹ oníbìnrin kan ó dáná sun ara ẹ̀ nítorí pé ọkọ sọ pé òun ò ṣe mọ́. Tó Love wọn tí kọ́ la máa pè yẹn.
Àfẹ́sọ́nà. Ti dàgbà ní 35.
Wọ́n wá sọ fún pé kò ní, wọ́n ní kò ní lọ́kọ mọ́.
Adéolúwa náà gbọ́dọ̀ rí ìyá 20, ọmọ 18 tàbí kó rọ́mọ 21.
Arábìnrin rẹ̀ mi.
Kó wá rí obìnrin 35, ló máa mú láàrin.
Arábìnrin rẹ̀ mi. Arábìnrin rẹ̀ mi.
Èwo lárábìnrin ibi tó ti ń bẹ̀rẹ̀ náà rè?
Arábìnrin rẹ̀ mi.
O ò lè pè mí ní baby sisi Ṣẹ̀gbọ́n.
Kò sọ ó sisi rẹ̀ mí. Sisi rẹ̀ mí.
Àwọn nǹkan tá à ń sọ nígbà tó o bá lè pè mí ní Sisi rẹ̀ Tó o bá rí èèyàn 35 years àti ọmọ 21, 21 yẹn ló máa mú.
Ìyẹn ò kí ń ṣe excuse gẹ́gẹ́ bí àṣà àwọn eléèbó. Ṣé lóòótọ́?
Láàárín èmi àti ẹ.
Ṣé lóòótọ́?
Èèyàn èèyàn ọkùnrin náà.
Ṣé lóòótọ́?
Kò jẹ́ alọ́múròyìn ká bẹ̀rẹ̀ sí máa kà á jẹ.
Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ ọba Agúnlẹ́yẹ̀ bí òyìnbó ogunlẹ́njọ́ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè.
Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, ẹ kú ojúmọ́.
I've been disappointed. It is a case at South Travels and Tours on how to success without stress, help you process and secure your visa to anywhere in the interesting and tourism visa places like Europe, Africa to us at South. Our years of experience and expertise speaks volume. Visa for you to UK, USA, and Canada. We offer Hajj and Umrah services to our at number 9 House of Street behind Roy Hotel, Abeokuta 090 4060. Stop wasting peace of mind, travels and tour. Thousands
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọ àmú ló ń kọjá lọ sí House of Ziana. House of I know when we talk of top notch fashion, quality materials and class, House of Ziana lẹ́tí máa rójú lówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn lóríṣiríṣi àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná original ṣe, àwọn aago kájọ tó ń ka wákàtí, sunglasses and perfume, fún àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Ẹ̀ ojú mi ń ṣe kámi-kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mọ̀ tẹ́ ẹ gbóge gbọ́n pa fashion tẹ wá lò làbí àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. House of Ziana, 085688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń
Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ó yá, àáyá wa ti bẹ́ síṣẹ́ báyìí, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn The Punch tó wà lọ́wọ́ mi yìí, níbẹ̀ ni aláṣẹ Muhammadu Buhari sọ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní 60,000 ni àwọn gbà síṣẹ́ lábẹ́ ìṣèjọba tí wọ́n ń darí rẹ̀ lọ́wọ́ báyìí. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ni wọ́n ti sọ wípé àwọn ọmọ ogun ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 60,000 ni wọ́n gbà síṣẹ́ lákòókò tí àwọn tí ń ṣe ìjọba, léyìí tó sọ wípé ìṣèjọba èyí tí àwọn ń darí rẹ̀ pàápàá ni wọ́n ń gbọ́ gbogbo bùkátà tó ní ṣe pẹ̀lú owó tó ní ṣe pẹ̀lú ti àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí, láti rí i dájú wípé bí wọ́n ṣe ń gbógun ti gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà àìsí ètò ààbò òun náà ló ń pọ̀ sí i, kí àwọn lè ní àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí tí wọ́n máa wọ̀yá àjà pẹ̀lú àìsí ètò ààbò lórílẹ̀-èdè yìí. Buhari, nígbà tí ó wà níbi ètò kan tí wọ́n ti ń ṣe àfihàn àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà síṣẹ́ ọ̀hún tí wọ́n sì ń dá wọn lọ́lá tọdún 2023 léyìí tó wáyé ní Ọjọ́bọ̀ ní agbègbè Eagle Square ní Àbújá. Níbẹ̀ ni a sì rí àwọn tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó jẹ́ olórí fún àwọn òṣìṣẹ́ elétò ààbò, Ọ̀gágun Lucky Irabor, àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Farouk Yahaya, àti ọ̀gá pátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Baba. Bákan náà ó jẹ́ pé olórí àwọn ọmọ ogun orí ojú òfurufú, Air Marshal Ọládàyọ̀ Àmọ̀wò, èyí tó jẹ́ ọmọ olórí àwọn ọmọ ogun fún àwọn ọmọ ogun ojú omi, Rear Admiral Awwal Gambo, àti olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso aláṣẹ gbogbogbò, gbogbo wọn ni wọ́n péjú síbẹ̀ pèsè sí ibi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń fi àmì ẹ̀yẹ tí wọ́n fi ń dá wọn lọ́lá, tí wọ́n sì ń ṣe wọ́n lọ́ṣọ̀ọ́ lóríṣiríṣi tó wáyé ní Ọjọ́bọ̀. Ibẹ̀ ni aláṣẹ ti wá sọ wípé mo lè fọwọ́sọ̀yà gbangba gbangba pé ìṣèjọba mi ti gba àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 60,000 síṣẹ́ o, tó sì jẹ́ pé gbogbo kò kárí ibẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, àwọn náà ni àwọn ń gbé. Ìyẹn ìṣèjọba aláṣẹ Buhari náà ló gbé gbogbo ẹ̀. Ẹ fẹ́ ka ìròyìn síwájú, ẹ mú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ṣé ọwọ́ ajá ni kò tí ì tó jímèrè tó ní òun kò lè rí kan sá? Bí èéfín bó bá tó òkété nísà dáadáa, kò ní mọ̀gbà tí yóò fi sá jáde pòkì. Adíá fún ìròyìn yìí níbi tí a ti kà pé gíwá òun ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, ìyẹn Ọlárẹ̀wájú Ọládìméjì, ló ti dé sí ọ́fíìsì rẹ̀ ní ànóde yìí, tó sì ń ka ìjìyà tó gbópọn fún àwọn ọ̀daràn pẹ̀lú àmọ̀ràn pé yóò dára o tí wọ́n bá lè fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á gé kajẹ ṣìàṣìà, wọ́n á kábàámọ̀ o. Ó ní nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn kò ní gbà á fún wọn o. Gíwá ọlọ́pàá tuntun ní èyí tó gbapò lọ́wọ́ Frank Mba, ní èyí tí ìgbéga bá sípò amúgbálẹ́gbẹ̀ẹ́ igbákejì gíwá ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, ń fi dá àwọn èèyàn ìpínlẹ̀ lójú pé ètò ààbò ní èyí tó péye ó máa wà fún tolórí tẹlẹ́mù, ní pàtàkì ẹ̀mí àwọn èèyàn àti dúkìá wọn ní ìpínlẹ̀ Ògùn. Ó ní kò ní sí wàhálà kankan bó tilẹ̀ wọ́n kéré mọ́. Ọládìméjì ló sọ àwọn ọ̀rọ̀ yìí níwájú àwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní èyí tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta wa. Ó rọ àwọn jàǹdùkú àti àwọn oníwà ìpáǹle mìíràn lọ́lọ́kan òjọ̀kan pé yóò dára o tí wọ́n bá lè tètè fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, ó ní wọn yóò kábàámọ̀ o. Ó ní òun fẹ́ rọ̀ wọ́n wípé kí wọ́n ṣe wí agbéjẹ́mọ́wọ́, kí wọ́n yọwọ́ kúrò nínú ìwà ọ̀daràn tàbí ìwà ìpáǹle. Ó ní bí wọ́n bá lè sọ wípé àwọn fẹ́ gbé ọwọ́ kọ́wọ́ kan, ó ní àwọn ọlọ́pàá yóò fojú wọn hàn màbo ni o. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ọ̀nà ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn máa gbà láti fi lè jẹ́ wípé ìpínlẹ̀ Ògùn yóò wà ní àlàáfíà. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yóò ṣiṣẹ́ ní ìkọ̀wọ́ǹkọ̀wọ́ pẹ̀lú gbogbo àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó kù ní ìpínlẹ̀ Ògùn lójúnà àti jẹ́ kí ìpínlẹ̀ Ògùn kó jẹ́ ìpínlẹ̀ tí yóò kún fún àlàáfíà ju ti àtẹ̀yìnwá lọ. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yìí láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn The Punch tó wà lèmi náà wà báyìí, níbi tí àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà yóò fojú rinjú pẹ̀lú aláṣẹ Muhammadu Buhari lórí ọ̀nà tuntun tí wọ́n fẹ́ máa pín owó èyí tí wọ́n fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Punch ló mú wá síta láàárọ̀ yìí. Àwọn gómìnà láwọn ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fẹnu kòkò sọ́dún wípé àwọn yóò fojú rinjú pẹ̀lú aláṣẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari lórí ọ̀nà tuntun èyí tí wọ́n tẹ́ pẹpẹ wípé kí wọ́n máa fi pín àwọn owó èyí tí wọ́n ń pa wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ti ọdún 2022. Alága ẹgbẹ́ àwọn gómìnà náà lórílẹ̀‐èdè Nàìjíríà, Aminu Tambuwal, tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto, ló ṣípayé èyí lálẹ́ Ọjọ́rú lákòókò ìpàdé tí àwọn gómìnà ọ̀hún ṣe nílùú Àbújá, ìyẹn ní alẹ́. Tambuwal ṣàlàyé pé àwọn gómìnà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí aláṣẹ Muhammadu Buhari láti rí i dájú pé wọ́n tẹ́ pẹpẹ àbáyàn èyí tí wọ́n gbé síwájú aláṣẹ, wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ilé wa kó tó di ọjọ́ 29 oṣù yìí, oṣù karùn-ún, tí aláṣẹ yóò sọ wípé ó dìgbò ṣe gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí, kí wọ́n sì lè buwọ́ lù ú kówó ọ̀hún kó lè di pínpín. Bákan náà ló jẹ́ pé ìpàdé ọ̀hún tí àwọn gómìnà ọ̀hún farahàn dáadáa ló jẹ́ pé ó lò bí wákàtí 3 kó tó di wípé wọ́n parí ẹ̀, léyìí tí a ti rí ẹni tó jẹ́ alága fún ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ilé wa lórí àwọn iṣẹ́ kọ̀ọ̀kan, ìyẹn arákùnrin Ahmed Amshi. Gbogbo wọn náà ni wọ́n wà ń bẹ̀. Ìwé ìròyìn The Punch ní kẹ́ gbámú fún kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí.
À ń kọ́lé kó lè dùn ún gbé fún tolórí tẹlẹ́mù. Bí àṣírí bá wá tú pé a rí ọmọ onílé tó ń polè láti dá wá jalè nílé, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ àlè tí ò tí ì fojú hàn ló máa jẹ́. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn, Nigerian Labour Congress, NLC, ó ti dúnkokò dúnkìnìún ní àná òde yìí pé bí a bá rí èyíkéyìí àwọn aṣáájú ẹgbẹ́ náà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbàbọ̀dè láti máa lọlẹ̀ dé àpò pọ̀ mọ́ àwọn olóṣèlú, ní pàtàkì àwọn gómìnà, láti máa fìyà jẹ àwọn ọmọ ẹgbẹ́ ní ìpínlẹ̀. Ó ní irú aṣáájú ẹgbẹ́ náà tí í ṣe ẹgbẹ́ NLC, ó ní yóò jẹ́ sọ́nọ́mbà ìyà nítorí pé ó ti lòdì sí òfin ẹgbẹ́ o. Àwọn ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu àwọn tí wọ́n jẹ́ aṣáájú ẹgbẹ́ yìí nínú ìpàdé kan léyìí tí wọ́n ṣe nílùú Àbújá tí í ṣe olú ilẹ̀ Nàìjíríà. Wọ́n ṣàlàyé pé yóò dára o bí àwọn aṣáájú bẹ́ẹ̀ bá kúrò nínú ẹgbẹ́ ju kí wọ́n máa hùwà tó lòdì sí ẹgbẹ́ lọ o, ní èyí tó lè mú ayé nira fún àwọn ọmọ ẹgbẹ́ láti máa sá kúrò nínú ẹgbẹ́ náà. Wọ́n ní kí àwọn aṣáájú yìí kó má wàá fi tiwọn kó bá àwọn ọmọ ẹgbẹ́ o, nítorí pé àwọn ò ní gbà fún wọn. Wọ́n ní ìdí èrè tí àwọn fi ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ náà ni fún ìgbádùn àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ àwọn ẹgbẹ́ NLC. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ààrẹ fún ẹgbẹ́ NLC yẹn, Joe Ajaero, àti Emma Ugboaja àti àwọn tó kù níbi oníkálukú wọn ṣe sọ̀rọ̀ níwájú àwọn oníròyìn. Bákan náà ni wọ́n tún kìlọ̀ fún àwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan káàkiri pé wọn kò gbọ́dọ̀ ṣe èyíkéyìí àwọn ọmọ ẹgbẹ́ ní ìṣekúṣe wò, nítorí pé ẹ̀tọ́ oníkálukú ni láti béèrè fún ohun tí oníkálukú bá ń fẹ́. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n láti mọ kúlẹ̀kúlẹ̀, ẹnu ọwọ́ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní.
Mo kọjá lọ sínú ìwé ìròyìn Daily Independent láàárọ̀ yìí, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ sún ètò ìkànìyàn síwájú látàrí àwọn ìpinnu èyí tó ní ṣe pẹ̀lú tó fẹ́ ṣe ìfòfindè àti ìdálọ́wọ́kọ́ ìgbòkègbodò. Àwọn tí wọ́n jẹ́ àjọ ọ̀hún ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀ bí ó ṣe kù bí kò pé ọ̀sẹ̀ kan mọ́ kí ètò ìkànìyàn àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀. Òun náà ló jẹ́ pé àwọn awuyewuye kan ti ń jẹyọ lórí wípé ó ṣeé ṣe kí wọ́n sún ètò ìkànìyàn náà síwájú látàrí àìsí owó àti àwọn nǹkan míì tó ń ṣe ìdíwọ́ fún ètò ìgbòkègbodò ọkọ̀ tí wọ́n ti ṣe. Ẹni tó jẹ́ alága àpapọ̀ fún àjọ tó ń rí sí ètò ìkànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Nasir Isa Kwara, ló ṣípayá èyí wípé àjọ ọ̀hún yóò fojú rinjú pẹ̀lú ìjọba àpapọ̀ lọ́jọ́ Ẹtì láti mọ kúlẹ̀kúlẹ̀ kí wọ́n sì fẹnu kòkò sọ́dún lórí ọjọ́ èyí tí ètò ìkànìyàn àti àwọn ilé lórílẹ̀‐èdè yìí yóò wáyé. Bákan náà ló sọ wípé ṣe rí ọjọ́ tí wọ́n mú ṣáájú wípé ètò ìkànìyàn náà máa wáyé, òun ní ọjọ́ 3 oṣù karùn-ún. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí a ti ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba láti fẹnu kòkò sọ́dún wípé lónìí gangan tí í ṣe ọjọ́ Ẹtì Ní ìpàdé ọ̀hún yóò tẹnubodò láti rí i bóyá lóòótọ́ ní ọjọ́ tá a mú fún ètò yìí yóò ṣì wà síbẹ̀, nítorí wípé ní báyìí ó ṣeé ṣe kó jẹ́ wípé ọjọ́ kẹta tá a mú yẹn ni wọ́n tún máa sún síwájú o, látàrí àwọn ìdíwọ́ àti ìdènà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àti ọ̀rọ̀ ìgbòkègbodò fún àwọn tí wọ́n fẹ́ ṣe ètò náà. Ó tún wá sọ ọ́ di mímọ̀ wípé lákòókò ètò ọ̀hún ló jẹ́ wípé a ní àǹfààní láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àjọ èyí tí wọ́n rí sí ọ̀rọ̀ tó gbọ̀ngbọ́n, ìyẹn nílùú Àbújá ní Ọjọ́bọ̀. Ìwé ìròyìn Daily Independent ní kẹ́ ẹ mú láti ṣẹ̀rí ìròyìn yìí síwájú sí i.
Rẹ̀mí o.
Adéolú.
Akínbọ̀ yípadà, ó di Akíndé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Akíndé ń palẹ̀mọ́ láti di Akin lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ohun tí Akíndé bá ṣe kó tó di Akin lọ la ó máa fi rántí Jagunlabi, yálà ní dáadáa tàbí ní dáadáa nídàkejì. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílẹ̀ Nàìjíríà, ìyẹn Abdullahi Adamu, ti dọ̀bálẹ̀ gbalaja síwájú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ẹ̀bẹ̀ pé kí wọ́n má ṣe gbàgbé ààrẹ Muhammadu Buhari o lẹ́yìn tó bá fa agbára lé ààrẹ tí a dìbò yàn nílẹ̀ Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tó bá fa agbára lé lọ́wọ́. Ó ní kí wọ́n máa ṣàtìlẹ́yìn fún Buhari o. Ṣé ewúrẹ́ kò gbọ́dọ̀ gbàgbé eléèrí bọ̀rọ̀bọ̀rọ̀? Bẹ́ẹ̀ kẹ̀, ajá kò gbọ́dọ̀ gbàgbé ẹni tó ń dákọ̀ fún. Bí a kò bá gbàgbé, láìpẹ́ láì jìnnà ní Buhari yóò kúrò lórí àpèrè ní èyí tí yóò fa agbára lé Tinubu ní èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dìbò fún gẹ́gẹ́ bí aláṣẹ láti máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ síwájú. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni ó sọ. Wọ́n ṣàbẹ̀wò sí Àdàmú ní olúlé ẹgbẹ́ òṣèlú APC ní èyí tó wà nílùú Àbújá o, láti ọwọ́ àwọn ìgbìmọ̀ kan, nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún ẹgbẹ́ òṣèlú APC ní bó ti fa ọmọ oyè kalẹ̀ tó sì jáwé olúborí nínú ètò ìdìbò sípò aláṣẹ ní èyí tí a dì láìpẹ́ yìí. Ó ní pẹ̀lú bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún Buhari nígbà tó wà lórí ipò, bákan náà ni kí wọ́n ṣe fún Tinubu tí wọ́n bá gbé agbára wọ̀ ọ́ ní ọjọ́ 29 oṣù karùn-ún tí à ń wò lọ́ọ̀kan yìí. Ó ní bákan náà, lẹ́yìn tí Buhari tó bá ti fa agbára lé Tinubu lọ́wọ́, ó ní kí wọ́n má ṣe ta Buhari nù o, nítorí pé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí wọ́n rí i pé wọ́n ṣàtìlẹ́yìn fún Buhari nínú ohunkóhun tó tún lè dáwọ́lé lọ́jọ́ iwájú. Ìwé ìròyìn The Sun ló sì ní púpọ̀ ìròyìn yìí láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn The Punch, ìjọba àpapọ̀ ti ń pinnu láti ṣe àfikún àbá ètò ìṣúná látàrí bí àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí ṣe figi gún yíyọ owó ìrànwọ́ kúrò. Ìyẹn nínú ìwé ìròyìn Punch láti rí àgbáríjọ àwọn ẹgbẹ́ èyí tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé lápapọ̀ orílẹ̀‐èdè yìí lọ́jọ́bọ̀ nílùú Àbújá ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ láti ṣìṣẹ́wélé oṣù kẹfà tí í ṣe ọjọ́ tó jẹ́ gbèdéke fún owó ìrànwọ́ orí epo yóò di yíyọ lórílẹ̀‐èdè yìí ṣáájú àkókò èyí tí wọn yóò ṣe àgbéyẹ̀wò lórí ọ̀rọ̀ ọ̀hún ní bó ṣe wà lọ́wọ́lọ́wọ́, láti rí wípé ètò èyí tí orílẹ̀‐èdè Nàìjíríà ń ṣètò ẹ̀ lọ́wọ́ lórí ètò ìrànwọ́ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní àkókò tí ètò ọrọ̀ ajé ọ̀hún tó bá di wípé wọ́n yọ owó ìrànwọ́ orí epo, ìyẹn èyí tí wọ́n sọ pé wọ́n máa fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí a ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún ní ẹgbẹ̀rún márùn-ún márùn-ún. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo ọ̀hún, ó ní tó bá jẹ́ wípé wọ́n fẹ́ yọ ọ́ àti wípé àwọn ò fẹ́ kí wọ́n yọ owó ìrànwọ́ orí epo ọ̀hún báyìí, wọ́n ní ìjọba àpapọ̀ nílò láti kàn sí àwọn èèyàn lẹ́ka òjẹ̀ka kí wọ́n sì gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀ tí wọ́n máa rí sọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní kí wọ́n kàn sí àwọn tí wọ́n jẹ́ àwọn ìpínlẹ̀ gbogbo àti àwọn tí wọ́n jẹ́ àwọn alẹ́nulọ́rọ̀ léyìí tá a ti rí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, àwọn ẹgbẹ́ alágbàtà epo, àwọn àjọ tó ń rí sí ètò ìṣúná, bákan náà àwọn iléeṣẹ́ èyí tó ń rí sí fífọ̀ àti gbígbé epo jáde lórílẹ̀‐èdè yìí, kí wọ́n rí i pé wọ́n jókòó papọ̀, wọ́n sì fi kùlùkù lórí ti ìṣèjọba tó ń bọ̀ àti pàápàá lórí owó ìrànwọ́ orí epo. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ alákòóso fún ètò ìṣúná, àbá ètò ìṣúná àti ààtò lórílẹ̀‐èdè Nàìjíríà, Zainab Ahmed, Ó ṣípayá èyí fún àwọn oníròyìn kété lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ìsìn ìdágbére fún àwọn tí wọ́n jẹ́ àgbáríjọ ẹgbẹ́ àwọn tí wọ́n rí sí ètò ọrọ̀ ajé àti àwọn míì, léyìí tá a ti rí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, gbogbo wọn ní ilé ààrẹ tó wà nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ yìí wípé lórí ọ̀rọ̀ ètò yíyọ owó ìrànwọ́ lórí epo èyí tí wọ́n sọ, ìjọba àpapọ̀ ti ń wá ọ̀wọ̀rọ̀ kan fi ṣàdá láti ṣe ètò àfikún owó àbá ètò ìṣúná tọdún yìí, ìyẹn tí wọ́n ṣe ń pinnu láti yọ owó ìrànwọ́ orí epo kúrò. Ìwé ìròyìn Punch ní kẹ́ ẹ mú láti kà síwájú sí i. Ẹ jẹ́ agbábẹ̀ ká lọ sójú ọjà, tá a bá padà dé,
ìròyìn ojú tó ń tẹ̀síwájú.
Ẹ kú kàlẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have fully without stress, help you process and anywhere in the world. Do you want to residential visa, visiting and student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer access to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta, 733 09 or 0878 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been
Gbogbo aláfẹ́ wọṣọ yìí ṣoge kọjá lọ sí House of Ziana. House of the Name I Know, not fashion quality. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan a fẹ́ lò gbà. Ẹ̀ ojú mi ń ṣe kámikàmi ká. Èmi ni ó rà, èmi ni ó mú gbogbo ẹ̀ tẹ́ gbòógì tẹ́ wá nílò jàlábí àbáyà lóríṣiríṣi náà lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Road, adjacent Redeemed Parish, Ọlọ́runṣògo. Àbí Instagram, House of Ziana, 081656886 of Ziana, ilé ìtajà tí ń tójú nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ wá darapọ̀ mọ́ wa ká bá yín polówó ọjà yín kí ajé kó bá tún bá lè bugbá yín jẹ. Ẹ gbádùn wa dọ́ba torí pé ó sọ pé ẹ tà ní tà kí ọmọ ẹranko tó kù kí wọ́n tó tà. À ń tẹ̀síwájú lórí ìròyìn ojú tó ṣe sàn láàrin ajé ló mú ní pẹ́kọ̀rọ̀, gbogbo ẹ̀ la máa ṣe lórí irọ́. Adé fún ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso lẹ́ka ètò ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Obiageli Ezekwesili, ti ṣàlàyé ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ kan tó sọ ní àná. Gẹ́gẹ́ bí ó ti jẹ́ kó di mímọ̀, ó ní kò sí èyíkéyìí ìjọba lórílẹ̀‐èdè kan tó lè gbọ́ gbogbo bùkátà ní pàtàkì àwọn ìṣòro tó ń dojúkọ orílẹ̀‐èdè náà o, bí kò ṣe pẹ̀lú àtìlẹ́yìn àwọn tí wọ́n jẹ́ aráàlú. Ezekwesili tó jẹ́ agbátẹrù ètò kan tí wọ́n ń pè ní ìlànà òfin àti ètò ìṣèjọba, ó ní àwọn aráàlú náà gbọ́dọ̀ ní ipa tí wọ́n gbọ́dọ̀ máa kó láti máa fi wá ìyanjú sí àwọn ìṣòro tó lè máa kojú orílẹ̀-èdè tí ó wù kó lè jẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló sọ nígbà tí òun àti àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n ń pè ní Akitiyan àwọn èèyàn nílẹ̀ adúláwọ̀ tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ kan tí ó jẹ́ ti aládàáni tí kìí ṣe ilé ẹ̀kọ́ ìjọba. Ilé ẹ̀kọ́ yìí ló wà nílùú Àbújá tí í ṣe olú ilẹ̀ Nàìjíríà. Bákan náà ló tún fún ilé ẹ̀kọ́ náà ní ẹ̀bùn mílíọ̀nù 2 owó náírà. Bákan náà ló tún yan ilé ẹ̀kọ́ náà pé wọn yóò máa jàǹfààní lóríṣiríṣi. Èyí ló ṣe láti sàmì sí bó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún lókè ìpẹ́. Ó ní tí a ò bá ní tanra wa, ó ní kò sí orílẹ̀-èdè náà láyé yìí lábẹ́ ọ̀run tó lè wá ìyanjú sí ìṣòro tó ń dojú kọ orílẹ̀-èdè náà bí kò ṣe pẹ̀lú àtìlẹ́yìn àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Trust, òun ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ètò ìdìbò. Wọ́n ní ṣe rí ètò ìpẹ́jọ́ ti Peter Obi àti Tinubu, ẹ rí i dájú pé ẹ yanjú ọ̀rọ̀ yìí kó tó di ọjọ́ 29 oṣù karùn-ún. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló rawọ́ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ sílé ẹjọ́ nínú ìwé ìròyìn Daily Trust. Ẹgbẹ́ ẹ̀yà Yorùbá nì tí a mọ̀ sí Afẹ́nifẹ́re ni wọ́n ti takú lórí ọ̀rọ̀ wípé ó gbọ́dọ̀ dópin ní bí àwọn ṣe tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìjáwé olúborí Peter Obi tẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn nínú ètò ìdìbò tó wáyé, ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, níbi wọ́n ṣe ń gbìyànjú láti rí wípé ìjáwé olúborí ọ̀hún ló padà fojú hàn. Afẹ́nifẹ́re tẹnumọ́ wípé bí ó ṣe jẹ́ wípé aláṣẹ orílẹ̀-èdè ni ó jáwé olúborí tó jẹ́ pé láti apá àríwá ìwọ̀ ìlà oòrùn gúúsù ìlà oòrùn òun ni ẹni tó jẹ́ wípé wọ́n ń lérò wípé yóò jáwé olúborí ló yẹ kó ti wá, tó sì jẹ́ pé ibẹ̀ gangan lọmọ yìí tọ́ sí. Wọ́n ní ṣùgbọ́n nítorí pé kí àlàáfíà àti kí ìbágbépọ̀ ara ẹni àti kí ó má sí ojú ìṣáájú kó lè wà ló ṣe yẹ kó jẹ́ wípé ibẹ̀ ló yẹ kí ọmọ oyè sípò aláṣẹ ti wá o, ṣùgbọ́n tó fi jẹ́ wípé agbègbè ìwọ̀ oòrùn gúúsù òun náà ní kinní ọ̀hún wó sí. Wọ́n ní eléyìí náà ni wọ́n sọ níbi ìpàdé wọn èyí tó máa ń ṣe tí ó jẹ́ ti àpapọ̀ tó wáyé nílùú Ìjẹ̀bú-Igbó ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ náà ni ẹgbẹ́ ọ̀hún ti ké sí àwọn ilé ẹjọ́ èyí tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ètò ìdìbò sípò aláṣẹ wípé kí wọ́n rí dájú wípé wọ́n yanjú gbogbo ẹjọ́ èyí tó wà láàrin Peter Obi àti Tinubu kó tó di wípé ọjọ́ 29 oṣù karùn-ún tí wọ́n máa fi Tinubu sípò gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí. Wọ́n ní káwọn lè mọ ibi sọ̀nà torí pé àwọn nígbàgbọ́ gẹ́gẹ́ bí ẹni táwọn ń ṣe àtìlẹ́yìn fún, ìyẹn Obi náà ló ṣeé ṣe kó jáwé olúborí o nínú ẹjọ́ ọ̀hún. Nítorí ìdí èyí, kí wọ́n tètè ya mú ẹjọ́ ọ̀hún wá sópin kó tó di ọjọ́ 29 oṣù karùn-ún. Ìwé ìròyìn Daily Trust ní kẹ́ ẹ mú láti ka ìròyìn síwájú sí i.
Rẹ̀mí o.
Adéolú.
Ẹgbẹ́ ìmọ́lẹ̀ lẹgbẹ́ tèmi ń ṣe, ó dá mi lójú, mi ò lè fẹsẹ̀ kọ. Ẹni tó bá ṣẹgbẹ́ òkùnkùn, ẹ má wàásù fún wọn mọ́. Láìpẹ́ lájìnà wọ́n máa tó kó sí kòtò lọ́gànjọ́. Bí wọ́n bá dá lápá tí wọ́n tún dá ń tan, kò sí léyìí tó kàn mí ni wọ́n máa fi ṣorin kọ. Ṣé wọ́n ti rí lóko okun kí wọ́n tó gbìyànjú pa sí? Adá fún ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kà á pé àwọn èèyàn méjì kan ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn o. Bákan náà ni wọ́n tún yìnbọn fún ọlọ́pàá kan ní àná lákòókò tí àwọn ọmọ ìṣú ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ̀yá ìjà níjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí. Ìròyìn ṣàlàyé pé alẹ́ ìjẹta ni wọ́n bẹ̀rẹ̀ ìjà náà níbi wọ́n ṣe gbé pẹ́rẹ́kí kaná láàrin ara wọn láti alẹ́ ìjẹta náà tó fi wọ àná gbìnrín-gbìnrín tí wọn kò sì dákẹ́ ìjà pẹ̀lú ìbọn ṣínábulẹ̀ tí wọ́n yìn fúnra wọn. Ìjà yìí ni wọ́n jà nílùú Àgbọ́wá tó fi dé àwọn ìlú tó kù lágbègbè Ṣàgámù. Ọ̀kan lára àwọn olùgbé tó wà níbẹ̀ ó ní ariwo ìbọn kò jẹ́ kí àwọn létí gbọ́ràn o, nítorí pé etí tí àwọn fẹ́ẹ́ di níbi àwọn ọ̀daràn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí ni wọ́n níbi wọ́n ṣe ń yìnbọn fúnra wọn káàkiri ìgboro. Ó ṣàlàyé pé lẹ́yìn ìjà náà, òkú èèyàn méjì ló wà nílẹ̀ gìlìtì. Ó ṣàlàyé pé àwọn èèyàn náà yìnbọn pa ọmọdékùnrin kan ní Àgbọ́wá nígbà tí wọ́n tún yìnbọn pa ẹlòmíràn níjọba ìbílẹ̀ yìí kan náà. Nígbà tí wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, òun fúnra rẹ̀ ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o wípé lótìtọ́ àti lódodo ìròyìn náà ó ti kan àwọn lára o.
Àti pé ọlọ́pàá kan ó fara gba ọta ìbọn lọ́wọ́ àwọn eléṣù ènìyàn yìí ní bí wọ́n ṣe yìnbọn fún ọlọ́pàá náà. Ó ní ṣùgbọ́n àwọn ti gbé ọlọ́pàá yìí, àwọn ti gbé lọ sí ilé ìwòsàn ní èyí tó sì ti ń gba ìtọ́jú. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí láti rọ́wọ́ tó àwọn eléṣù ènìyàn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yìí láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Punch tó wà lèmi náà wà, wọ́n ní òjòwú á fi púpọ̀ ṣe rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ọkọ obìnrin tó bá ń jowú bí ò bá pọkọ, Ló dífá fún arábìnrin kan ẹni ọdún 35 látàrí ní ìpínlẹ̀ Jigawa tó dáná sun ara rẹ̀.
á para ẹ̀.
Arábìnrin ọ̀hún ẹni ọdún 35, Mariam Aminu, ló ti dáná sun ara rẹ̀ nítorí wípé ọkọ ọ̀rẹ́kùnrin rẹ̀ tó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ ó ṣe ojú méjì. Ó ní òun hu ọ̀rọ̀ yìí gbọ́ wípé ọ̀rẹ́kùnrin òun náà ló fi ọ̀bẹ ẹ̀yìn jẹ òun níṣu, ìyẹn ní agbègbè ìjọba ìbílẹ̀ Dutse, ìyẹn ní ìpínlẹ̀ Jigawa. Adamu Shehu tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà sọ wípé lóòótọ́ òun ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé, gẹ́gẹ́ bó ṣe fi ń tó àwọn oníròyìn létí wípé ó wáyé ní Ọjọ́bọ̀ nílùú Dutse. Oníṣẹ́ rí gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe wá tóun sì rí gbọ́, òun náà ni wípé arábìnrin níbi kan bíi aago 2 òwúrọ̀ lọ́jọ́bọ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní Gídíndíyà, ìyẹn ní agbègbè Dutse, òun náà ló jẹ́ pé ó dáná sun ara rẹ̀, ó da epo bẹntiró sí ara rẹ̀ fúnra ara rẹ̀, ó sì sọ iná sí ara rẹ̀ o. Wípé àwọn kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú ẹ̀ sọ wípé ṣe lọ́nà gbé ẹ̀rọ èyí tó máa ní afẹ́fẹ́ tí wọ́n máa fi ń pa iná láti fi dóòlà arábìnrin ọ̀hún tá a mọ̀ sí fire extinguisher, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí máa fín sí ara arábìnrin yìí kó tó di wípé iná náà ò fi bẹ́ẹ̀ ṣọṣẹ́ kọjá àyè. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ó ti padà wà nílé ìwòsàn. Ẹgbọ́n ẹni bá torí ẹ̀lẹ̀ kú, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀lẹ̀ ló máa kọjá níbi tó bá wà, nítorí ọ̀rẹ́kùnrin ẹ̀ ń fọ̀bẹ ẹ̀yìn jẹ́ ń ṣu ló da petrol sára, ó dẹ̀ ṣáná sí fúnra rẹ̀.
Àwọn ìrírí kan wà tó yẹ pé tó bá ṣẹlẹ̀ ńgbà mí, ó máa ń yà mí lẹ́nu. Bọ́kọ bá fẹ́, bọ́kọ bá kọ ni ọkọ là ń fẹ́.
Ọkọ là ń fẹ́.
Ẹ̀ á sì fẹ́ á pọ̀ sókè rajà.
Sórí nígbà tí èèyàn bá wà ní ipò tí ò mọ bó ṣe fẹ́ ronú,
Á máa fọ́ yẹ kó ná fọ̀rọ̀ lọ.
Sórí aláfọ̀rọ̀ yẹn náà, kó tó di pé èèyàn gba àmọ̀ràn, ó máa ti ń wọni lára púpọ̀. Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín o.
Ìwọ̀nba lèèyàn ń jowú mọ́. Nǹkan tí mo kọ̀ rí ń bẹ̀ nìyẹn. Bí ọkùnrin bá ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ obìnrin níṣu, ìgbésẹ̀ tó wá tọ́kọ́ ni ká sọ pé a fẹ́ wá Gbẹ̀mí ara ẹni.
Mo fẹ́ gbẹ̀mí ara mi.
Bó bá gbẹ̀mí ara ẹ, ọkùnrin yìí á tún sì fẹ́ àìmọye.
Àìmọye.
Nítorí ẹni tó wá
O ò tí ì kú rá, o ò tí ì kú, ọkọ ń tàṣe àgẹ̀rẹ̀, ó bá tún wá kú ńkọ́?
Ọjọ́ yẹn gangan ló ṣe ẹ̀sìn.
Ẹ wo, bẹ́ẹ̀ ni ó máa fáyà òkè iṣẹ́ panápaná lẹ́nu yìí ṣe gbogbo yé mi ni ẹ ń fáyà.
Láìsí omi tó máa fi pa tí ò dẹ̀ sẹ́ni tó máa pa náà.
Ee, fáyà.
Tẹ̀síwájú.
Ọlọ́run á wò ẹ́. À ń tẹ̀síwájú lórí ìròyìn ojú tó ní ìkànnì Ìyámóye TV and Radio.
Kó tó di kó gbọ́rọ̀ fáyà wọlé, èmi sọ̀rọ̀ tèmi bá mi fẹ́ lójú. Ọlọ́run á ṣàánú ẹ̀.
Àmì àti àmì.
Wọ́n ní kó fáyà ìròyìn.
Ọlọ́run á ṣàánú wọn náà. Gẹ́gẹ́ bí a ti kà á, ó kéré tán àwọn èèyàn 17 ni wọ́n ti jáláìsí níbi àwọn ológun méjì náà tí wọ́n sì wà lára àwọn tó kú yìí. Ìròyìn ṣàlàyé pé àwọn eléṣù darandaran tí wọ́n ti sọra wọn di darandaran ló pa àwọn èèyàn náà láwọn ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Apá ní ìpínlẹ̀ Benue. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní aago 6 ìrọ̀lẹ́. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ṣísẹ̀ntẹ̀lé láwọn ìlú bíi Ọ̀páhà, Òdùgbò àti Ìdíkù níjọba ìbílẹ̀ Apá. Ọ̀kan lára àwọn olùgbé àdúgbò náà tó pe orúkọ ara rẹ̀ ní Oche, ó ní òkú àwọn èèyàn 17 ni wọ́n rí lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wáyé o, níbi àwọn ẹ̀ṣọ́ aláàbò níbi wọ́n ti kán lu pápá tí wọ́n wá àwọn òkú ní tí àwọn eléṣù ènìyàn náà tí wọ́n pa o. Ó ṣàlàyé pé ọ̀kan lára àwọn ológun tí wọ́n pa yìí ló jẹ́ apàṣẹ tó léwájú àwọn ológun láti gbé pẹ́rẹ́kí kaná pẹ̀lú àwọn eléṣù onísùmọ̀mí yìí kó tó di pé ìbọn àwọn eléṣù ènìyàn yìí kó tó di pé wọ́n dojú ìbọn kọ ológun yìí tó sì kú. Ẹni tó jẹ́ alága nílùú tí wọ́n ń pè ní Apá yìí nìyẹn, Amòfin Eche Okpoko, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wò pé lótìtọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ó ní Ó ní ọkọ̀ àwọn èèyàn kò balẹ̀ mọ́ ní bó ṣe jẹ́ pé gbogbo ìgbà ni àwọn eléṣù ènìyàn yìí ni wọ́n fi gbogbo ìgbà kọlù wọ́n láwọn ìlú yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti kúrò láàrin ìlú níbi wọ́n ṣe ń sá fún ẹ̀mí wọn o. Ìwé ìròyìn Blueprint ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí.
Jẹ́ mú ìròyìn eléyìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ lápá ọ̀dọ̀ mi ń bí nínú ìwé ìròyìn The Punch, níbi tí obìnrin kan tó ti jí àwọn ọmọ ìyá méjì, ọmọ bàbá kan náà, ìyá kan náà, ló jí wọn gbé ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Abu, ẹni ọdún 38, lálẹ́ Ọjọ́bọ̀ ni wọ́n ti fojú ẹ̀wọ̀n níwájú ilé ẹjọ́ májísírèètì tó wà ní Ọgbà nílùú Ìkẹjà yẹn nípínlẹ̀ Èkó lórí ẹ̀sùn wípé ó jí àwọn ọmọ ìyá méjì, Juliana àti Joy Jude, ó jí wọn gbé ní agbègbè Alákùkọ. Àbú òun náà ni wọ́n fojú ẹ̀wọ̀n lọ́jọ́ 27 oṣù yìí níwájú adájọ́ májísírèètì E. Kubenje lórí ẹ̀sùn olóǹkà kan tó ní í ṣe pẹ̀lú títàn àwọn ọmọ méjèèjì náà lọ sí ilé rẹ̀, tó sì fi ṣe bẹ́ẹ̀ tó kó wọn sí àkàtà ẹ̀ láì gbàṣẹ lọ́dọ̀ àwọn òbí wọn, ìyẹn ní agbègbè rẹ̀, ilé rẹ̀ tó wà ní New Abúlé tó wà ní ìpínlẹ̀ Ògùn bí. Ẹni tó jẹ́ agbèfọ́ba tó rí sí ẹjọ́ ọ̀hún, ìyẹn Kẹ́hìndé Àjàyí, sọ fún ilé ẹjọ́ wípé Àbú òun náà ló hu ìwà ibi yìí ní ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí, ṣùgbọ́n ní báyìí ọwọ́ pálábá ẹ̀ ó ti ségi, wọ́n sì ti rí àwọn ọmọ náà gbà padà.
Tó Olúwa ṣeun.
Ibẹ̀ náà la máa La máa ti Láàárọ̀ yìí, jẹ́ àwo ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ká wo àwọn tí wọ́n ti kàn sí wa láàárọ̀ yìí lórí àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n ti fi ránṣẹ́ sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́.
Ọlọ́run máa bìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọmọ wa ò ní sọnù.
Ayọ̀bámi Ayọ̀mídé Akínládé Master Lamba, wọ́n kí wa wípé a kú iṣẹ́. Bákan náà, Ali Bukki, àwọn náà wọ́n kí wa láàárọ̀ yìí wípé a kú iṣẹ́ o, pé tiwa máa gbọ́ròyìn ayọ̀.
Ṣé o. Àmín o.
Ẹ ṣé o. Àwọn tí wọ́n kàn sí wa náà nìyẹn. Ẹ ó dáa, ẹ jẹ́ a máa lọlé. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, ẹ máa yáṣẹ́, ó dàbọ̀.
Ọládòkè Adéolú lorúkọ tèmi, ọmọọba gúnlẹ̀ ìbí òyìnbó ogun lẹ́yìnjú àgbéṣẹ̀yẹ, ọmọ ọlọ́ba méjì lóye. Ẹ ṣeun, ẹ̀ ńlẹ́ńbẹ̀ wọn.